Ẹ wo bẹ́ẹ̀ ṣe fọ́n jáde pẹ̀rẹ̀pẹ̀ tẹ́ ẹ parọ́. Ẹ wá jẹ́ kí n fi àsìkò yìí, Malam Ahmed, ẹ jẹ́ kí n fi fún ẹ̀yin obìnrin tẹ́ ẹ máa sọ̀rọ̀ lórí social media, ẹ̀yin bloggers kọ́ mọ́ ń sọ o, ẹ̀yin obìnrin tẹ́ ẹ máa sọ̀rọ̀, tẹ́ ẹ máa dá sí ọ̀rọ̀ ẹ̀sìn lórí social media. Ọ̀pọ̀lọpọ̀ yín, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ̀ kéwú yẹn, abẹ̀yìn torí Ọlọ́run, ẹ máa ṣe sùúrù. Ẹ lè máa sọ nǹkan mi lórí social media tó bá jẹ́ pé dandan ni kẹ́ ẹ sọ̀rọ̀ lórí social media. Wàláì, ẹ̀yin obìnrin tẹ́ ẹ máa dá sọ̀rọ̀ yẹn lórí social media, ọ̀rọ̀ ẹ̀sìn lèmi ń sọ o. Tá bá ń dá sọ̀rọ̀ social, kò kàn mí o, but ìdájọ́ ẹ̀sìn, kóbìnrin ó kàn tan kámẹ́rà sójú kó dẹ̀ máa sọ, ẹ bẹ̀rù Allah náà o. Kò sẹ́ni tó rán ẹni tẹ́ ń ṣe yẹn náà o, àfi tẹ́ bá ń kóòtì àwọn àáfàá pé àwọn àáfàá wí, àwọn àáfàá sọ pé Ọlọ́run sọ pé, àwọn àáfàá sọ pé Ànábì sọ pé. But ẹ̀yin obìnrin, kẹ́ ẹ máa torí pé ẹni followers, ẹni watchers, ẹ fẹ́ máa create, ẹ má fọ̀rọ̀ Islam catch cruise o. Wàláhì, ẹ má fọ̀rọ̀ Islam catch cruise o. Ẹ máa sọ nǹkan míì náà tó bá rí ẹ social related issues. Ẹ máa sọ, ẹ máa lè máa sọ̀rọ̀ marriage, ẹ má kọ́kọ́, ẹ máa fara mọ́ ìyá tẹ́ bá rí ilé ọkọ, ẹ máa sọ yẹn náà. But kọ́rọ̀ ṣẹlẹ̀ kẹ́ ẹ sáré jáde, ẹ̀yin obìnrin yẹn, ẹ kéwú náà. How dare you venturing into what you don't know? La tahrif bima la ta'rif. Ntẹ́ yóò bá mọ̀, ẹ̀yìn kì í máa bẹ́ sí i. Ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn jù báyẹn lọ. Ẹ dákun, abẹ́yìn obìnrin yẹn, arínú ẹ̀yin obìnrin yẹn tó sáré jáde tó ń sọ pé ẹ ṣe rí àwọn alákatakítí àfà ìrò ẹ̀yìn ìwáàsí wọn ni wá sí látẹ̀lé lẹ́ti pa ọmọ ọlọ́mọ dànù yẹn o. Kí ló wá ṣe ń sìn gbà torí pé ọmọ yẹn ò kú báyìí? Can you come out and retract all what you have said, please? I am urging you, ẹ̀yin obìnrin tó bá yẹ pé àwọn ọkọ yín ni wọ́n gbà yín láàyè tó bẹ́ẹ̀, táwọn ọkọ yín ò dẹ̀ kí ń bá yín yẹ ọ̀rọ̀ tẹ́ fẹ́ lọ sọ́ǹtà wò, táwọn ọkọ yín bá jẹ́ a real Muslim, táwọn ọkọ yín bá jẹ́ real Muslims, ó yẹ ká ẹ máa fi script tẹ́ bá fẹ́ lọ kà níta hàn wọ́n náà, so that they will put you through. Wọ́n á jẹ́ mọ̀ what is right and what is not. For you to just come out and be saying what you don't know about religious matters is appalling, it's uncalled for, it's ridiculous. Kò dáa o, kò dáa, kò dáa, kò dáa. Àti ẹ̀gbọ́n táwọn ẹlẹ́bọ tí wọ́n fọ́n jáde bí ọ̀pọ̀lọ́ ní òjò tí wọ́n ń parọ́ pé ó ti fojú di orò, orò ti gbé, olóòlù ti pa ẹ̀rí, wọ́n tún ń sọ pẹ̀lú ìdùnnú. Ẹ̀ tí ẹ lè kárí bọnú tàbí kẹ́ ẹ lọ máa sọ́n kọ̀rọ̀. Tẹ́ bá tẹ̀ fẹ́ máa rẹ́rìn gan, kẹ́ ẹ lọ máa rẹ́rìn kọ̀rọ̀. Ẹ̀sìn yóò ní tìjú, ẹ̀sìn yóò ní humanity. Àánú àfáà yín ti ń pariwo humanity, àánú rẹ̀ ṣe mí pẹ̀lú gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí. Ọ̀rọ̀ olóòlù àtọ̀rọ̀ ọmọ wáṣíláì, ó yẹ káfáà yín ní humanity, ó yẹ kó fi mọ̀ pé ọ̀bẹ ti bá òun nídìí, ayé ti gẹ̀ẹ́tì òun, Ọlọ́run ti túnà àṣírí irọ́ tó ń pa. Kò sí bọ́tà kó máa sọ wípé ẹni tó ṣe interview olóòlù tó fẹnu ara rẹ̀ sọ gbangba gbangba lórí BBC interview wípé tólóòlù bá fojú rí obìnrin, tóbìnrin bá fojú rí olóòlù gẹ́gẹ́, instantly lẹ̀jẹ̀ rẹ̀ ó gbẹ ní òkú. Ṣé yẹn make sense? Ṣé humanity náà nu? Ṣẹ́sìn tẹ́ ń pè wá sínú ẹ̀yẹ lẹ́bọ kọjọ́? Ọlọ́run ní jẹ́ kí n fẹ́ lè parí ẹ̀. Gbogbo ẹ̀yin ẹ̀mí tẹ́ ń gbọ́ wa, ẹ máa sọ wípé Ọlọ́run ní dá wa padà síbi ẹ̀sìn ìyà, Ọlọ́run ní dá wa padà síbi ihun tí èsàsà tí ń pè lásà. Àṣà ni mo ṣe yìí. Mo wọ aṣọ òfì lálá, aṣọ olówó iyebíye, mo tún fi fìlà abetí ajá lé. Tí n bá lò bẹ́ẹ̀, tí mo wà lẹ̀kẹ̀ ọrùn tí èsì lẹ̀kẹ̀ ògùn so àṣà ni, àṣà ni. Islam rẹ̀ ta ko torí pé ó bá làákàyè mu, but kẹ́ wá máa wí pé gbẹ́gun bá róbìn obìnrin, pre menstruation rẹ̀ ò ní stop. Ìkànnì yìí nìyẹn náà o. Ẹ̀sìn ìkànnì yẹn tó bá jẹ́ pẹ́sìn lẹ pé olóòlù, ọdún kànìyẹn tó bá jẹ́ pé ọdún lẹ pé ọdún olóòlù. Assalamu.